Ọjọ́ Àìkú tí í ṣe ọjọ́ Sunday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, ìyẹn lọ́gànjọ́ òru, ìyẹn ọjọ́ 10 oṣù kẹjọ ọdún 2025, ó ní ariwo ńlá mà sọ ní ilé ìkàwé ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè yìí, Olóyè Matthew Olúṣẹ́gun Àkìkí Àrẹ̀mú Ọbásanjọ́, ìyẹn ilé ìkàwé ẹ̀ tí wọ́n ń pè ní Olúṣẹ́gun Ọbásanjọ́ Presidential Library tó wà ní ìlú Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn, nígbà tí àwọn òṣìṣẹ́ àjọ tó ń gbógun ti jẹgúdújẹrá àti ìṣòwò ìlú báṣubàṣu, Economic Financial Crime Commission, EFCC, tán di hámọ́ra ogun tí wọ́n dì wọ inú ọgbà ilé ìkàwé Ọbásanjọ́, tí wọ́n ya wọ ilé ìtura kan tó wà níbẹ̀, ìyẹn ilé ìtura Green Legacy Hotel, tí wọ́n sì kó àwọn ọmọ tí wọ́n pè lọ́mọ yahoo bíi 93, 93 lọ pẹ̀lú àwọn mọ́tò tí wọ́n ní yóò tó bí 20, ìyẹn 20 vehicles tí wọ́n wà lọ. Gẹ́gẹ́ bí iléeṣẹ́ ìkàwé Ọbásanjọ́ bó ṣe fi àtẹ̀jáde náà síta ètò tẹlifíṣàn Yorùbá Tòótọ́ lọ́wọ́, nǹkan bíi aago 2 ọ̀gànjọ́ òru, 2 a.m., ẹni wọ́n ní àwọn òṣìṣẹ́ àjọ EFCC náà tí wọ́n yóò tó ní 50, 50 operatives, iná náà dé tìbọntìbọn. Wọ́n sì nígbà tán dé, níṣẹ́ làwọn ẹ̀ṣọ́ ààbò tó ń ṣọ́ ilé ìkàwé Ọbásanjọ́ àtàwọn ọlọ́pàá wọ́n dá wọn dúró pé kílẹ̀ ń wà, kílẹ̀ fẹ́ ṣe? Ṣùgbọ́n tán náà yarí pé àṣẹ látòkè làwọn ń tẹ̀lé wà àti pé ká má ṣe dá wọn dúró láti ṣiṣẹ́ àwọn. Wọn níṣẹ́ ni àwọn náà, àwọn EFCC náà ni wọ́n ya wọ ilé ìtura Green Legacy táwọn kan ti ń ṣe ayẹyẹ tí wọ́n ti polówó ẹ̀ tipẹ́, tó sì ní wọ́n kó àwọn èèyàn lọ. Iléeṣẹ́ ìkàwé Ọbásanjọ́ ní ọ̀rọ̀ náà ó bí àwọn nínú. Wọn ní gbogbo ayẹyẹ tí wọ́n ń ṣe nílé ìtura Green Legacy nínú ilé ìkàwé Ọbásanjọ́ àti gbogbo tó ń ṣe ń bẹ̀, ó ní òsì ètí kò bá òfin mu. Wọn ní kí ló wá dé tí àwọn àjọ EFCC tán wá wúrù wà bẹ́ẹ̀, tó sì ní gbogbo ohun tó bá gbà ní làwọn yóò fi fún tí àwọn yóò fi ṣe ọ̀rọ̀ náà lọ́nà òfin. Èèyàn pé ó ṣeé ṣe kí àwọn pe àjọ EFCC lẹ́jọ́ láti jẹ́jọ́ lórí ìwà tí wọ́n hù náà. Bó tilẹ̀ jẹ́ pé lásìkò tí à ń ṣe àkójọpọ̀ ìròyìn yìí, tẹlifíṣàn Yorùbá Tòótọ́ kò tí ì lè fìdí ẹ̀ múlẹ̀ bóyá ilé ìtura Green Legacy Hotel tó wà nínú ilé ìkàwé Ọbásanjọ́ tí wọ́n ti wá lọ kó àwọn géńdékùnrin náà àtàwọn mọ́tò, àmọ́ bóyá Ọbásanjọ́ ló ní tàbí bóyá wọ́n kàn kọ́ sínú ọgbà ilé ìkàwé ẹ̀. Ṣùgbọ́n nítorí pé inú ilé iṣẹ́ Ọbásanjọ́ ní ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀, orúkọ Ọbásanjọ́ náà ń pàjù bẹ́ẹ̀ la gbọ́ pé inú bí bàbá náà gidigidi lórí ìṣẹ̀lẹ̀ yìí. Kódà a gbọ́ pé láti ọjọ́ Sunday ọ̀sẹ̀ yìí tíṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ lòun náà ti ń pe àwọn tó mọ̀ lókè wípé báwo ni wọ́n ṣe wá ṣerú nǹkan bẹ́ẹ̀, bí ìgbà pé wọ́n fẹ́ wá yẹ̀yẹ́ òun tàbí tójú òun mọ́lẹ̀ ni. Bẹ́ẹ̀ la gbọ́ pé olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ ó ti ń lérí, ó sì ti ń múra láti tẹ̀sẹ̀ bọ ṣòkòtò kan náà pẹ̀lú ìjọba àpapọ̀ lábẹ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu tẹ́lẹ̀, sì tún ṣeé ṣe kó jẹ́ kóun àti Tinubu ká kọlura wọn lórí bí àjọ EFCC bá ṣe ya wọlé iṣẹ́ tí wọ́n sì kó àwọn èèyàn lọ pẹ̀lú àwọn mọ́tò.